Wonder shall never end. This world wey we dey, everybody need to be very careful. My people, una welcome back o, where I dey bring the trending news come give una. You see this guy on my screen? This is a graduate of LASU. Somebody wey struggle take feed himself. At the end of the day, he came out from school and he set up himself to be registering people that want to do their JAMB. He's a CEO of himself. So on this particular day, he wants to see his pastor. So the girlfriend now called him to find out where he is. The boyfriend now told her that he is at the front of this church. He mentioned the name of the church. This thing happened at Okoko, Lagos, Celestial Church. Shey that your pastor, you know am very well? That your imam wey you dey go meet, you know am very well? That your babalawo wey you dey go meet, shey you know am very well? The way that they use people take dey do ritual these days, this thing shock me o. I listen to the story of this guy. I say, wow, wetin dey happen for this world? Anyway, I want to put some of this video, people that testify about this pastor. Pastor, hey my God.
This guy said he was going to church. He told his girlfriend he was going to church, and ever since, the friends and family could not find him or hear from him again. They arrested the pastor and they went further with their investigation. After maybe so many questionings, and I saw his son and one other of their members. The other guy that is their member now confessed that this guy was killed, like his body was cut into pieces. They removed some of his parts in his body and they buried it around the church.
Kò sí kankan lọ́wọ́ kọ́ jẹ́ kọ́ Nàìjíríà kọ́ gbà mí, kọ́ ṣàánú mi báyìí, omi òrókù ọmọ mi ní òrà.
Now confessed that this guy was killed, like his body was cut into pieces. They removed some of his parts in his body and they bury it around the church. That means probably maybe it's one ritual thing or the other. It's not really said. Maybe after, it was after when that guy died that they made those transactions out of the guy's phone. After further investigation and so many searchings, they found out that this pastors and his son with this other guy, there's a lot of things they are also doing apart from just being a pastor and everything. They found guns, they found cutlass and so many tools in this man's church. Yes. So now, this parish pastor killed his member, Oluwasunkanmi, butcher him, removed some parts from his body and buried it around his church. Really funny is that you don't know where to be safe anymore. This guy did not go to the club. He did not go to anywhere that you feel like, oh, now he look for. He went to the church. And going to the church, probably he wanted to go and pray or something, and he met his own death. I don't know what to say, to be very honest, because the way stories are just going all around, it's just so scary. You can't leave your own house. Okay, now, kí ló tiẹ̀ wá ṣẹlẹ̀? Ibi church, ìjọ Ọlọ́run, nǹkan báyìí tún ń ṣẹlẹ̀. Like, what's happening? That's why you see, as it is going like this, don't trust anybody. You can't trust your own husband. You can't trust your pastor, because I feel like there are some people that carry pastor on their head like this. Anything their pastor say, they'll carry it on their head. So now imagine this pastor would have prophesied to one of his members that, oh, don't marry that man, or don't do this or do this. They have met their own downfall, not knowing that the man is a fake man. He's a fake pastor. I don't know what to, I'm even like, stories that I'm hearing nowadays, it's just scary. We should just be careful. We should be very careful. It is well.
Kò sí kankan lọ́wọ́ kọ́ jẹ́ kọ́ Nàìjíríà kọ́ gbà mí, kọ́ ṣàánú mi báyìí, omi òrókù ọmọ mi ní òrà yìí ẹ omi ò mọ̀ pọ́ ọmọ mi sí o. Kọ́ ṣàánú mi báyìí, ọlọ́pàá àbọ̀kọ́ ọlọ́pàá ṣe o. Àbò tó lọ́pàá yé lórí ọmọ mi bàbá yìí kò yé mi mọ́ o. Ojoojúmọ́ ló ń pè mí àná báyìí, oríṣiríṣi náà wá mi kàn mí nílé pé kí wo ọmọ mi ní à tó pòsè lóríṣiríṣi, kọ́ ṣàánú mi báyìí. Mi ò rọ́ mi kọ́ ọmọ Nàìjíríà kó gbà mí o. Ó gbé láti gbìyànjú o.
Ìgbà tẹ́ gbọ́ pé tẹ́ rí wọ́n pè lórí fóònù pé wọ́n rí, wọ́n ti wá wó òkú sẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àgbà náà ni.
A pe ọlọ́pàá níjọ́ Sunday, mo fi fóònù pásọ àgbọn, mo fi pe ọlọ́pàá tó wà ní ṣáàjì case ẹ̀ wípé agbọ́n nǹkan báyìí kan báyìí, wọ́n dẹ̀ ní kó sí nǹkan tó jọ bẹ́ẹ̀, pé ta ló ń sọ nǹkan yẹn fún wa, pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni, pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, pé báwo ni àwọn ṣọ́ máa lọ wókù ọmọ.
Tí wọ́n ní mú bàbá ọmọ àbáwọn family ẹ̀ lọ síbẹ̀, wọ́n ní ká má gba àgbọ̀, ká má ṣe kankan. Kán jọ̀ọ́ torí Ọlọ́run, kò yé wa mọ́ náà ni mo ṣe wá síbí. Kán jọ̀ọ́, kán ṣàánú wa báyìí o. Àwọn èèyàn wa tó ti gbìyànjú lórí wa pọ̀ gan, tó ti gbìyànjú lórí wa. Gbogbo bí a ti jẹ gbèsè tó torí ẹ̀ kò sówó kankan lọ́wọ́ wa, torí ẹ̀ mọ́tò tí mò ń lò, mo ti tà, mo ti tà, mo ti yẹ kankan lọ́wọ́. Bíríkìlà ni mo ń ṣe, bíríkìlà ni mo ń ṣe o. Mo ti ta mọ́tò mi, mi ò rọ́mọ mi, torí ọmọ mi mo ṣe ta mọ́tò mi pé wọ́n mi ti bá kì í tẹ̀lé rọ́mọ mi. Gbogbo bí mo ṣe dàbò tó àrùn rọ́mọ, ó ti lé lóṣù oṣù kejì ló ń lọ yìí o, látọ̀ ní 16 January òun náà ti jí mi lọ́mọ gbé wa, àríkù ara yẹ o. Ọmọ Nàìjíríà kan ṣàánú mi, kan gbà mí báyìí o.
Àwọn tí wọ́n ń pè yín yẹn, tí wọ́n ń pè lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ṣé agbègbè ibi tí wọ́n ti
Àwọn tó wà níbi school àdúgbò wọn ni bí wọ́n bọ́ ṣe get number pé nígbà tí wọ́n ọmọ mi ti post kíní ẹ̀ síta pé wọ́n ń wá ọmọ, àwọn wá ọmọ pé ó miss, pé báyẹn ní ló bá rí kọ́ máa sì pé bàbá àbí yẹ náà ṣe send àwọn nọ́mbà yẹn sí wọn. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí pè mí lóríṣiríṣi. Gbogbo àwọn tó mọ̀ wá, àwọn family tó mọ̀ wá, tó mọ̀ family wa náà ló bẹ̀rẹ̀ sí pè wá, títí kan London kan ló pè wá pé àwọn rí kan báyìí, rí kan báyìí, pé ọmọ mi ò rọ́mọ mi, kó ṣàánú mi báyìí o, kó ṣàánú mi o, mi ò rọ́mọ mi o.
Hey, my God. May God have mercy upon us o. Wetin dey cause all these things na money. Nobody want to be patient to work. They just want to make this money at all cost. Brilliant guy like this, a guy that have a lot of things on his head, how maybe he's planning to take care of his family. See the way his life was just cut short by a parish pastor. Bush bush this boy, comot some part of him body. Na only God na him know wetin dem wan use the part of him body do. At the end of the day, na maybe police go just do small investigation na, or maybe those people, those parish pastor get upper hand, they go just make the matter die like that. What kind of country is this? Adibi, according to wetin this girl talk, okay, na club e go. The youth of these days, dem no wan put their eye for church, dem no wan do the, but this one na inside church na dem take comot am o. Na inside church na im make all e dream take go 6 feet o. Even that some of these pastors sef, you know say human being, most of them wey dey outside like that, na anything wey their pastor tell them, na im be the good thing. Some of these people carry their pastor for their head as if na their pastor be their final say in their life. Whatever their pastor say to them, na 100. And do you even know how many havoc this pastor, this parish pastor have caused to many people out there? No wonder they say many days for the thief and one day for the owner. Na so God take catch am. If not say God catch am for this one, maybe na so e for dey do people, dey do people. We go see say some people don miss.